Bàbá òun lẹ́rìn fi máa ń pa mí. Àwọn kan láwọn ṣe àfàrò awọ́rò kérò lè pọ̀ ní church. Jùjú ò ní kó àwọn olóríire wá church yẹn, àwọn ewúrẹ́ ló máa kó wá. Àwọn ewúrẹ́ yẹn náà dẹ̀ẹ̀rẹ́, àwọn ló máa kó bá ẹ tó bá yá. Hello? Most of the prophets and pastors and evangelists tó wà nínú wàhálà lónìí, àwọn ọmọ ìjọ wọn ló kó wọn sínú wàhálà. Tó o bá ti ń lo àfàrò tó mọ ògùn ṣe, àwọn tó máa kó bá ẹ tán máa bà ẹ́ jẹ́, àwọn náà ló máa wá church yẹn. Ọ̀rẹ́ lónìí, ọ̀tá lọ́la, torí wípé àfàrò kò ní í fa àgùntàn, ewúrẹ́, ejò àtàkèké ló máa fà. The devil is not stupid, sir. Ọjọ́ tí èṣù bá máa dì pẹ̀lú ẹ̀, á ka ẹ̀ mọ́bi tó ti lè rẹ́dìyẹ ìbílẹ̀. Olùṣọ́sà, I stand to be corrected. Any power you can put in your pocket is not a power. Hello? Am I talking to somebody? Agbára tó bá tọ́jú sínú wardrobe ẹ is not a power. Any man of God tó bá ti rí tó sọ̀ṣòro ayé ẹ̀ fún tó ní tí ń bá délé, kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run tí ẹ ò pé. Mò ń bọ̀ lórí láti preach message yẹn níjọ mímọ́. Kí ló ń jẹ́ agbára? Torí àwọn kan rò pọ́n lágbára, wọn ò lágbára. Agbára tó jẹ́ láti jẹ́ pé formula kan ló ń govern ẹ̀ tán ni tó bá mú eléyìí tó rò pọ̀ mẹ́lẹ́yìí tó rò pọ̀ mẹ́lẹ́yìí á ṣẹ́ ogun yẹn, kì í ṣe agbára. You cannot formularize the power of God. Hello? Ṣe ẹ ráwọn tó gbé big note sílé tán náà, wọn kọ spiritual sínú ẹ̀ yẹn, wọ́n ń tanra wọn jẹ. Ẹ mọ mistake táwọn ọmọ wa máa ń ṣe sà, tán bá gbé wèrè débi sà, tí ẹ̀mí Ọlọ́run dàrẹ́ ti pé ẹ mú candle mẹ́ta, ẹ mú omi inú pẹpẹ tán fi tọ́jú wèrè yẹn. Ẹ mọ táwọn ọmọ yín wá ṣe, wọ́n á délé, wọ́n á lọ gbé jotter. Tí a bá gbé wèrè dé ìjọ, a ó mú ìmọ́lẹ̀ mẹ́ta, a ó mú idà mẹ́ta, a ó wá ka Psalm 72. Ẹ sà, they don't know that by the time they bring another madman tomorrow, sir, you may just say, "Oya, in the name of Jesus, kó gbádùn." They won't know. Ìwọ tó bá níwèé iṣẹ́ yẹn sílé, má kọ́ ti wèrè sí o, tó bá ṣá ẹ pa, you are on your own. You cannot corner God by formulas. Hello? I will tell you the truth. Àti rí candle rọrùn, àti rí dà rọrùn, àti rí omi àgbọn rọrùn. Where is the authority of Oshoffa that you will use to bless it? Hello? Àti rómi rọrùn, àti ra bottle water rọrùn, àti ra gbogbo ẹ rọrùn. Omi gan ti rọrùn ju ayé ìgbà Ayọ̀ Babalọ́lá lọ. Ṣe pé ayé ìgbà tí wọn kò tí ì sí bottle water, no pure water. Ìgbà tí wọn máa gbégò ni àdẹ̀gbọ́nù tọ̀ pé táwọn bá ń pray, ìgò yẹn máa ń fọ́mọ́ ẹni tó bá lẹ́mìí òkùnkùn lọ́wọ́. But today, ká tó sọ pé pure water àti supply ẹ̀, àti rí pure water á rọrùn. Where is the authority? Let me tell you some things we don't know in Celestial today. In the days of Oshoffa, àwọn anáfẹ́ ṣiṣẹ́ àgbà méje, àgbà méje original wà ń gbà yẹn tó ń sin Ọlọ́run, seven elders. But today, where will you get àgbà méje that are original? Nínú àgbà méje, ìkan ṣẹgbẹ́ òkùnkùn, wọ́n dẹ̀ sọ̀rọ̀ àǹdí ẹ̀, bó o lò ṣe ní problem. Nínú àgbà mẹ́fà tó kù, ìkan sín gbẹ́rẹ́ kò ìjìnà. Nínú àgbà márùn tó kù, ìkan ní ṣìgìdì sínú wardrobe. How will iṣẹ́ àgbà méje work? Are you now comparing it to the days of Oshoffa, when people like Bada, when people like Ajanlekoko were the àgbà méje? Where will you get original àgbà méje in the whole Lagos State? They don't want to hear us, but they will hear us. Don't be deceived. Tó o bá gbé ogun kìlógíráàmù 1 kúnlẹ̀ sáàárín àwọn àgbà bẹ́yẹn méje, wàá gbé 100 kilo dìde. Aláwọ̀ kù tán tí ìtọ́jú tán láyìíká, òun náà jọyìn àdọ́gba iṣẹ́ lé ẹ lórí. Ó jẹ́ mọbi tó ń lọ nínú ìjọ mímọ́. Tó o bá rìn jù nínú Deeper Life, wàá pàdé pásọ̀ tá a ní kó lọ wá orí èèyàn wá. Tó o bá rìn jù nínú Redeem, wàá pàdé pásọ̀ tó máa mú ẹ wọgbó awo. Tó o bá rìn jù nínú Cele, wọ́n á sín gbẹ́rẹ́ fún ẹ. Kò síbi tí ò sí àwọn èèyàn tó ń baṣẹ́ Olúwa jẹ́. It's not only in any church.